Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mò ń béèyàn kan sọ̀rọ̀ ní she goes to Celestial Church. Ó wá ní wọ́n jíṣẹ́ fóun pé dandan láti ṣe. Wọ́n á ní ọkàn yàn nígbàgbọ́ yàn, tó bá believe pé iṣẹ́ tó ṣe fún tó jẹ́ fóun yẹn ó correspond pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí life òun, why not do it? But èmi personally, mi ń ṣe Cele, but I have sisters, I have family members that goes to Celestial Church, and I don't put any religion down, because to me religion is kindness. So I don't put àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe náà, I don't put them down, I don't put Muslim down. Ìgbà míì, nǹkan tó bá bí wa sí la máa ṣe. Ìgbà míì, a lè regret from it ká tún ṣe nǹkan míì, but nǹkan tí ọkàn yẹn bá ní kíyàn ṣe ni kíyàn ṣe. Mo ní, but to me personally, I don't believe pé kó máa jíṣẹ́ fún mi, and the reason is that tó bá jíṣẹ́ fún mi, bẹ́ẹ̀ ni ọkàn mi máa wà. Tí n bá ṣe, mo máa feel guilty, àyà mi máa máa já. That's why when I go to Celestial Church, I always tell them, please, kó má jíṣẹ́ fún mi. You can pray for me, that's enough for me, because personally I believe pé a lot of people are functioning without pé kó jíṣẹ́ fún wọn. Àwọn tí wọn ò lọ sí church tó ti tó máa ń jíṣẹ́ fún wọn, they functioning. Ọlọ́run máa mú gbogbo wa, but tó bá jíṣẹ́ fún mi, ibẹ̀ yẹn lọkàn mi máa ń wà. Then upon everything, ká yẹ iṣẹ́ ọwọ́ wa wò náà. We can't go only by iṣẹ́ tó jẹ́ fún wa. Who are we? Because a lè farapamọ́ Ọlọ́run fọ́lọ́run. He sees everything that we do. Wọn ò lè máa jíṣẹ́ fún wa ń sìn pé dandan dandan a ní láti ṣe, which is okay, but kí ni iṣẹ́ ọwọ́ ti ẹni tó jíṣẹ́ fún? Who are you to others? Who are you to yourself? Because a máa ń gbàgbé pé Ọlọ́run rí gbogbo wa. Ọlọ́run ló dá wa, a lè farapamọ́ fún bí ṣe sọ. So to me, ẹ jẹ́ ká yẹ iṣẹ́ ọwọ́ wa wò. Ṣé iṣẹ́ ọwọ́ wa ó jọ mọ́ religion tá a choose to do? Because a lè máa ṣe kàńsìn, ká máa ṣe bàjẹ́ èèyàn, ká gbáṣọ funfun wọ̀, ká bá rò pé Ọlọ́run máa gbàdúrà wa. No, Ọlọ́run ò lọ́wọ́ sábòsí, Ọlọ́run ò lọ́wọ́ sí ìkà ènìyàn, Ọlọ́run ò lọ́wọ́ sí àwọn tó ń fẹnu bà tọmọlàkejì wọn jẹ́, Ọlọ́run ò lọ́wọ́ sí àbòsí. So a lè máa fool ara wa, and even if you are fooling yourself, you cannot fool God. Nǹkan tí mo sọ fún onítọ̀hún wá ní tòótọ́ ni mò ń sọ. Tí iṣẹ́ ọwọ́ ẹ tó bá equate ìwà ẹ, you are good to go. But tí iṣẹ́ ọwọ́ ẹ kò bá dáa, tó jẹ́ onílara, abatẹnijẹ́, òpùrọ́ mọ́ni, atako ẹni, you need to wo nǹkan tó ń ṣe. A lè máa tanra wa jẹ, ká wọṣọ funfun ọ̀, ká máa lọ sí church 24/7, kí ni wá dẹ̀ má dá sọmọlàkejì wa, ká má ronú fọmọlàkejì wa bí nǹkan ṣe máa dáa fún, bá ṣe máa fẹnu bá tiẹ̀ jẹ́ la máa máa wá. A máa jẹ́ ẹni tó yẹ pé we are so jealous of other people achievement, we are envious of other people achievement, and you fooling yourself. Even those people that you are jealous of, you are envious of, tó bá tiẹ̀ rí ẹ, what about somebody above you that sees everything that we do? Torí ẹ̀ nǹkan tí mo sọ fún onítọ̀hún wá ní tòótọ́ ni mo sọ, pé nǹkan tí mo sọ ó make sense. Mo ní tòótọ́. Mo ní mi sọ pé kíyàn má lọ sí church o, mi sọ pé kíyàn má ṣe Buddhist, mi sọ pé kíyàn má ṣe deities, bóyá Ògún ló ń bọ ní family wọn, bóyá bàbá onítọ̀hún yẹn babaláwo ni, bóyá Ọ̀ṣun ni. You choose whatever you want to do, but what about what inside you? Yẹn ló matter jù. Who are you treat why how are you treating people? Are you treating people outside great and behind them you are stabbing them? Ó jẹ́ ẹni tó yẹ pé ó máa ń fẹnu bà tọmọlàkejì ẹ̀ jẹ́. Ó jẹ́ ẹni tó yẹ pé you are instigator of fight. Kéèyàn má rí nǹkan téèyàn kan ń ṣe fún yàn, wọ́n ló máa sọ pé wò ó wò ó ṣe nǹkan fún, because you always be happy with conflict. Who are you? Because sometimes I sit by myself and I ask myself, Yomi, who are you? And This stage in life, we need to be doing that too. When anybody is not there, we are there by our God. But who are we? Are we good people? Are we nice people? Are we compassionate? Are we generous? Do we wish other people goodness? Let us ask us. Kì í ṣe iṣẹ́ tó bá ń ṣe fún, tó bá ń jẹ́ fún yàn ni you go about ẹ̀, wọ́n ti jíṣẹ́ fún mi, mò ń lọ ṣe. So what? If you are evil, iṣẹ́ yẹn ò lè ṣiṣẹ́. You are just fooling yourself. Iṣẹ́ blessings tó ń wá látọ̀dọ̀ Ọlọ́run, ó láti equate pẹ̀lú ìwà tó ń wù fún ọmọlàkejì ẹ. Ó lè má bá tọmọlàkejì ẹ jẹ́, kó wá ní wọ́n jíṣẹ́ kan fún ẹ, ó wá ń ṣiṣẹ́ yẹn, òun tán rẹ̀ jẹ ni. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Mi sọ fún kí wọ́n má ṣiṣẹ́, but the only thing ni pé mi like kó máa jíṣẹ́ fún mi, because àyà mi máa máa já tí n bá ṣe, ọ̀ tí n bá wo iṣẹ́ yẹn pé kò jọ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní life mi, mi ní ṣe. But I don't even like, I don't encourage them. Kí tó débẹ̀, máa sọ fún ẹni tí mo bá lọ pé kó má jíṣẹ́ fún mi, just pray for me. Then if you want me to do something, bóyá candle ló fẹ́ kí n rà, kó bá mi gbé síbì kan kó jó, I will do it. But iṣẹ́ má jáde ní time kan, má sọ̀rọ̀ ní time kan, ẹ má travel ní time kan, I panic. That's why I don't like it. Not that I don't trust pé iṣẹ́ tó jẹ́ fún mi, I don't want them kó sọ fún mi ní nǹkan tí mò ń sọ. And if you are the type yẹ pé o like kó máa jíṣẹ́ fún ẹ, it's good too, but kàn yẹ ọwọ́ ẹ wò pé iṣẹ́ tó ń jẹ́ fún ẹ yìí, is it going to even happen if you are a devilish person? That's all I'm saying today. Ẹ jẹ́ ká wọ iṣẹ́ ọwọ́ wa, ẹ jẹ́ ká ṣe fún àwọn èèyàn lójú wọn bá ṣe máa ṣe lẹ́yìn wọn, because you see some people, they are devil incarnate. They are so bitter, they are so unhappy, they are so sad, and they want people to be sad as well. Kò sẹ́ni tó ń rán anybody níṣẹ́ o. And sometimes when you see people laughing, not that everything is going great for them. And when you see somebody frowning, it's not that they are not happy. Some people, they have permanent smiles on their face. Kì í ṣe pé gbogbo nǹkan náà dánmọ́rán fún wọn. Ẹlòmíì wọn ò rẹ́rìn, and not that they are sad. Ọlọ́run máa mú gbogbo wa bọ́. Ẹ jẹ́ ká yẹ iṣẹ́ ọwọ́ wa wò. Ẹni méjì kò ń pàdánù rọ o. A lè máa parọ́ fún yàn, bó tá a mọ̀ lọ́kàn wa pé irọ́ là ń pa fún wọn. Àwọn tá à ń parọ́ fún wọn lè máa mọ̀, but you cannot fool God, because God sees everything. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Bọ́ jẹ́ ká ṣe dáadáa, kì í ṣe nítorí òní yìí o, torí ọjọ́ iwájú ni. Ọlọ́run máa mú wa lẹ́ẹ̀kan sí. Peace out, ire o.